Onílé aládé kọ̀sùn ẹ̀hún tí ẹ̀ lọ́lọ́lọ́ níwá o. Onílé pé nítòsùn o. Onílé pé nítòsùn o. Onílé pé. Odomiye. Ekomala ọbẹ̀ ọ̀ṣunmá òrìṣà púpọ̀ onílé pé aládé kọ̀ṣírẹ̀ ọ̀ṣunmá òrìṣà púpọ̀ onílé pé aládé kọ̀ṣun ẹ̀hún tí ẹ̀ lọ́lọ́lọ́ níwá o. Onílé pé nítòsùn o. Onílé pé nítòsùn o. Onílé pé. Onílé pé nítòsùn o. Onílé pé kọ̀mára ọ̀pẹ́ ọ̀ṣunmá òrìṣà púpọ̀ onílé wẹ́ aládé kọ̀ṣun òṣìrè ọ̀ṣunmá òrìṣà púpọ̀ onílé pé aládé kọ̀ṣun ẹ̀hún tí ẹ̀ lọ́lọ́lọ́ níwá o. Onílé pé nítòsùn o. Onílé pé nítòsùn o. Onílé pé. Onílé pé nítòsùn o. Onílé pé. Ora yeye Ofideli ọ̀nà Ọ̀ṣun Adola Ọ̀ṣun Sizusi yeye Odomi yeye. Boa noite a todos. Eu, Humvá Ronald Adjáhúnsí, gostaria de convidar a todos os adeptos do candomblé para estar presente na cerimônia de Iypété de Oxum, aqui no Kwê Cejá Nahúán, de Rumbono Lenin Roberto Dotolu. Estou muito feliz porque vou iniciar minha primeira rama de Iaôs e gostaria também de prestigiar a Rainha do Ouro, nossa mãe Oxum. Então, neste sábado, acontecerá aos meio-dia, aqui no Axé, na Avenida Fernando Ferrari, lote 36, quadra 57, Duque de Caxias, Vila Rosário, a cerimônia de Iypété, a Rainha das Águas Doces. Odomiê Oxum, Odomiê eu. Ei, pé.